Isoko wa do. Itsekiri wa do. Ijaw wa do. Iye we wo, ewe wo. Iye we wu, ewe wu yo. Emọ rẹ Ọghẹnẹ, emọ rẹ Ọghẹnẹ, uko rọ vuro, uko rọ vuro, ewe wu yo. Abọ, abọ na. Iye we wu, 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 iye we wu. Abọ na, abọ na, abọ na, abọ na. Orí àdìjálẹ̀ ajá bẹ́ sọlẹ̀. Uriyo, uriyo, uriyo. Abọ na kere, kere, kere. Wari anijale aja besole. Uriyo, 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 uriyo. Abọ, Itsekiri azu. Ah. Oye, oye na. Oye, oye na. Iyo alugbe. Iyo alugbe. Iyo alugbe. Iyo alugbe. Iyo alugbe. Amugọkọ nọkọ damo bele nọkọ agbara bí Jesu yo. Oya o. Amugọkọ nọkọ damo bele nọkọ agbara bí Jesu yo. Oya o, oya o, oya o. Ogbọkọ, obele, ogbọkọ, ogbọkọ, obele, ogbọkọ, obele, oya o. Oya, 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 oya. Gba, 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 gba. Jesu kele gba. Gba, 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 gba. Jesu kele gba. Iye Jesu kele gba. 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 Jesu ye wo fẹ jiro ovie. Jesu ye wo fẹ jiro ovie. Wo fẹ jiro, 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 wo fẹ jiro. Yeah! Yeah, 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 yeah. Jesu ye wo fẹ jiro ovie. Jesu ye wo fẹ jiro ovie. Jesu ye.
Cha, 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 Igbo kwenu! Ụmụ Redeem kwenu! Tọnụ Jizọs igwe!
Ị mara ya o mere, ndị na-ekele ya, ị mara ya o mere, ndị na-aja ya mma. Asị m, ị mara ya o mere mo, ndị na-ekele ya, ị mara ya o mere, ndị Na-aja ya mma. Bịa na ihe ọma Chineke na-emere m o. Bịa na ihe ọma Chineke na-emere m o. Bịa na ihe ọma Chineke na-emere m o. Ị ma na ọ bụrụ mmadụ ọsị m weta ego, ọsị m weta ego e. Enwekwara m ego m na-enye ya e. Kedu ka m ga-akwụsị ọtọ nye mmadụ rapụ enyere Chukwu nyere m o? Ụmụ Chineke na-eto ya mgbe niile. Ụmụ Chineke na-eto ya mgbe niile. Aga m esoro ibe m, aga m esoro ibe m, aga m esoro ibe m wee. Aga m esoro ibe m na-eto ya mgbe niile. Aga m esoro ibe m, aga m esoro ibe m, aga m esoro ibe m wee. Aga m esoro ibe m na-eto ya mgbe niile. O mekwara ya ọzọ, ome ihe ukwu Jehova mekwara ya ọzọ. Ọ na-eme ihe ukwu helelele. Sem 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 sem. Ọ na-eme ihe ukwu, echetawo m ihe o mere. Jizọs onye obiọma, echetawa m o. Ahụ mema e. Aga m agbara Jizọs egwu egwu. Echetara m oge chenjele m o. Asị m n'obi na-asọ mụrịmọ, obi na-asọ mmama Chineke na-eme ebube. Ebere Chineke na-eme obodo. Ekwensu ga-emeri unu n'anya. Simba o, Nwachukwu, Simba o. Ekwensu ga-emeri unu n'anya. Ekwensu ga-emeri unu n'anya. Simba o, Simba o, Nwachukwu, Chineke ịdị mma e. Ịdị mma e. Chineke ịdị mma e. Ịdị mma e. Ịdị mma e. Ezi Chineke ịdị mma e. Ịdị mma e. Ịdị mma o. Ịdị mma, ịdị mma e.
Mọ̀mọ́ pẹ́ mi á o Olúwa. Ẹbọ pẹ́ mi máa rè o Elédùmarè o. Ìdílé ọba mi ọ̀yá dúpẹ́ òre. Olùlù mi ṣèdè olù kémi gbọ́ o.
Ṣèdè olú, kájọ fìyìn fún Jèhófà, ṣèdè olú.
Ẹgbẹ̀rún ahọ́n jàre o, ẹgbẹ̀rún ahọ́n, èmò tó yẹ lẹ́dùnmarè ọba. Mo wí ẹgbẹ̀rún ahọ́n jàre o, ẹgbẹ̀rún ahọ́n, èmò tó yẹ lẹ́dùnmarè ọba.
Hallelujah. Please, let's give a beautiful applause as a clap offering unto the Lord for the beauty of the expressions that we have just given unto him in praise. And as you are clapping, I want you to face your neighbor and tell them in your local language, "This God is good to me." Amen. Please, all youths and young adults are specially invited to the Congress Youth Hangout holding at the Emmanuel Park tomorrow by 10 a.m. All youths and young adults are specially invited to the Congress Youth Hangout holding.